Ẹ káàbọ̀ padà. Nínú ẹ̀kọ́ ṣáájú, a rí bá ṣe lè mọ integrate àwọn function kan tá a mọ iye tó sunwọ̀n gbà tara u substitution method. Ẹ̀rí látara u substitution yìí, wa lè mọ mú òfin gbòógì méjì kan yọ tó jẹ́ pé yóò mọ rọ̀ á lọ́rọ̀ láti mọ integrate àwọn function kan ní kánmọ́kánmọ́. Nínú ẹ̀kọ́ yìí, màá máa ṣàlàyé àwọn òfin yìí. Ẹ bá mi ká lọ.
Méjì yẹn, òun náà ni pé kí ni òun tí bá ní integral f prime of x divided by f of x dx, tó ti bá tí mo dẹ̀ ṣe ní kí ni o, integral f of x f prime of x dx. Tẹ́ ẹ bá gbàgbé, a ti mọ̀ pé ìṣirò èdè kan ni o. Ẹ rí i pé kò túmọ̀ sí pé lẹ́tà lásán la kàn kọ síbí báyìí. Ṣe é pé ń ta kọ òun ní ìtumọ̀ táwọn lè túmọ̀ rẹ̀ ní Yorùbá. Ìtumọ̀ eléyìí náà ni pé kí ni o, tó bá jẹ́ pé wọ́n fún yín ní integrand yín tó wá lágbọ́nrin fraction, mo ti mọ̀ pé n ti ń bẹ níwájú integral sign yẹn là ń pè ní integrand. Tó bá jẹ́ pé wọ́n fún yín ní agbọ́nrin fraction, ṣe mọ̀ pé f prime yẹn a ti sọ pé derivative ni. Ìtumọ̀ rẹ̀ náà ni pé kí ni o, tẹ wá wo denominator rẹ̀ tó yẹ pé differentiate denominator yẹn tó wá ń fún yín lánsà ní numerator, ẹ mọ́ dára yín láàmú. Ìntí integral yóò mọ jẹ́ kí ni o, ln denominator plus c. Ooo, ṣé n tún ṣàlàyé àlàyé tí mo ń sọ lélẹ́yìí o? Gẹ́gẹ́ bí àpèjúwe, kápẹ́ bá nírò nǹkan báyìí: x cube plus 5x 3x squared plus 5 dx. Ẹ wo integral yìí o. Ẹ ti pé dábàá ṣàkíyèsí integrand yẹn, fraction ló wà o. Mo dẹ̀ sọ fún wa pé tá a bá ti ní integral lágbọ́nrin fraction pẹ̀lú òfin yìí, ibi tọ́kàn yóò kọ́kọ́ lọ ni pé bí òfin ẹ wá wò sàlẹ̀ rẹ̀ tá à ń pè ní denominator. Kí ló wà ní denominator yìí ń sìn? X cube plus 5x. Ẹ wá differentiate. Ẹ wò pé ṣé tí n bá differentiate rẹ̀, ìyìn tó jẹ́ èsì derivative yẹn sọ wà lókè? Kí ni èsì derivative yìí? Tá a bá differentiate x cube plus 5x, kí ni ó mọ̀ fún wa? 3x square plus 5. Ẹ rí i pé ń fún wa ní derivative rẹ̀ ní numerator. Tá a bá ní integral ní fraction tí mo á differentiate ìsàlẹ̀ tí ń ṣe denominator, tó jẹ́ pé answer tí derivative yìí ó mọ fún mi, òkè mo ti ń rí. Ẹ mọ́ dára yín láàmú. Ìtí èsì integral yóò mọ jẹ́ òun náà ní kí ni o, ln denominator plus c. Ooo, so tí mi báwọn ẹ ajá sí pé pẹ̀lú àlàyé tí mo ṣe yẹn, òun náà ni pé tí n bá ní integral cos x divided by sin x dx, bẹ́ẹ̀ ni integral yìí wọ́n fún wa alágbọ́n ní fraction ni o. Ibo wọn lọ́kàn yóò kọ́kọ́ máa lọ? Ẹ wo ti ìsàlẹ̀. Kí ló wà ń sàlẹ̀ wa? Sin x ni o. Àwọn wo pé ṣé tí n bá differentiate sin x yìí, sí ó mọ fún kí ni derivative sin x? Cos x. Ẹ rí i pé n tó yẹ kó jẹ́ sí rẹ̀, ó wà lókè àbí ó sí lókè? Ìbẹ̀ numerator tó sì jẹ́ òkè yẹn. Ajá sí pé ìbùkátà láti dára mi láàmú. Kí lè sí integration yóò mọ jẹ́? Ln sin x plus c. Ibi function u substitution náà wọ́n ti yọ ọ. Ọ̀yà, ẹ̀jẹ̀ ayé ò wọ́n ṣe ṣe. Ẹ rí i pé ta láàkọ́ tí mo ṣe, mo ṣàlàyé pé tí n bá ní 3x squared plus 5 divided by x cubed plus 5x dx, u substitution náà ni wọ́n lò. Ọ̀yà, tẹ bá fẹ́ lo u substitution method nínú ìtẹ́tún fi mọ̀ ronú náà ni pé kí ni o, èwo ló yẹ pé mọ̀ mú tó yẹ pé tẹ bá differentiate rẹ̀ yóò mọ̀ fún yín ní tòkè? So ti yé mi báwọn? Èwo ní tó yẹ pé tẹ bá differentiate ẹ̀ yóò mọ̀ fún yín ní tòkè? Ẹ rí i pé x cube plus 5x lélẹ́yìí. Tàbí èwo function ló yẹ pé tẹ bá differentiate ẹ̀ yóò mọ̀ fún yín ní ìkejì? Ṣe pé tí n bá fi u mi, tí n bá fi ṣe kí ni o, tí n bá fi ṣe x cube plus 5x, mo lè differentiate ẹ̀. Du dx mi yóò mọ̀ fún mi ní kí ni o, 3x square plus 5. So ti mi báwọn? Dx mi, tí n bá fi ṣe subject of the formula, yóò mọ̀ jẹ́ du divided by 3x square plus 5. Ó yá, ẹ jẹ́ ń gbé àwọn èyí tó ní x jáde. Ó yá, ẹ rí i pé lè yọ dà báyìí ń sìn integral 3x square plus 5. Kí ni mo ti fi tìsàlẹ̀ yìí ṣe ní ìsìn? Àti fi ṣe u times adẹ ní kí dx wa kọ́ mọ jẹ́ kí ní ìsìn o, u divided by 3x square plus 5. Ẹ rí i pé kí lẹ ṣàkíyèsí, àwọn méjèèjì yóò gera wọn. Kí ló kù tí màá máa ní? Integral one over u du. So ti yé mi báwọn? Mo dẹ̀ ti mọ̀ pé integral one over u, kí ni integral one over x? Kí ni mo differentiate tó fún mi ní one over x? Ln x. Àjọ sí pé kí ni wá ní integral ln, kí ni mo differentiate Differentiate tó fún mi ní one over x, ln x. Á já sí pé integral one over x òun ni ln x. Tó ti wà, á já sí pé integral one over u bíbá yẹn náà máa jẹ́ kí ni o? Ln u plus c. Tó ti kí ni dẹ̀ ni u mi o? Ẹ rí i pé u mi tí mo fi ṣe òun náà ní kí ni o? X raised by three plus five x plus c. Òun náà ni èsì kíní ọmọ jẹ́ o. Mo bí agbára yóò fi yẹn yé jẹjẹ tó fi yẹn sọ lẹ́ẹ̀kan sí pé tá a bá ní integral wa, integrand wa, tó bá jẹ́ pàgbọ́nrin fraction ló wà. Tó ti bá mo nírú nǹkan báyìí, kò sí tàbí ṣùgbọ́n fraction ló wà o. Níbo lọkàn ó kọ́kọ́ máa lọ? Àwo pé ṣé tí n bá differentiate tìsàlẹ̀ tí ń ṣe sin x bí báyìí, kí ni ó fún wa? Kí ni derivative sin x? Cos x. Ẹ rí pé answer rẹ̀ ń bẹ lókè. Ká mọ́ da aláàmú. Kí ni èsì rẹ̀ ó máa jẹ́ o? Ln ìtìsàlẹ̀ yẹn tí mo differentiate yẹn plus what? Plus c. Ó yá, ẹ jẹ́ á lo u substitution method ká fi ṣe yẹn náà kó sì jẹ́ bẹ́ẹ̀. Integral cos x divided by sin x dx. Kí ni màá lọ u mi fún nísìn? Ẹ pé u mi náà jẹ́ sin x o, àbí? Du dx mi tí máa differentiate sin x, cos x. Mo lè fi dx the subject of the formula. Nígbà yẹn pé substitution náà ni pé gbogbo àwọn tó jẹ́ x yẹn kí n wọ́nà láti kó wọn jáde. So ti dx mi ó máa jẹ́ kí ni o? Du divided by cos x. Integral mi ó máa jẹ́ kí ni o? Cos x divided by kí láti fi sin x wá ṣe o? Àti fi ṣe u. Á já sí pé ó máa jẹ́ u multiply by kí ni dx mi ní ìsìn o? Du divided by cos x. Kí lẹ ṣàkíyèsí o? Cos x gera wọn. Kí ló kù? Integral one over u du. Kí dẹ̀ ni integral one over u? The u plus what? Plus c. Kí dẹ̀ ni u mi o? The sin x plus c. Ẹ rí i pé nǹkan kan náà la get, ní tí mo la get nígbà yìí náà la get o. Kí ló fi yẹn lẹ́ẹ̀kan sí o? Òun náà ni pé tí n bá ní integration kan tó wá jẹ́ pé ńgbà tí n bá wo integrand yẹn, ó wà lágbọ́nrin fraction, ṣùgbọ́n fraction yẹn tí n bá differentiate tìsàlẹ̀, yóò mọ̀ fún mi ní kíni o? Yóò mọ̀ fún mi ní tókè. Kí n mọ̀ dára mi láàmú, kí lè sì rí ó mọ̀ jẹ́ o? Ln tìsàlẹ̀ yẹn plus c. Ìjẹ́ tẹ́lẹ̀ yẹn bá yé wa nínú àwọn òfin kejì tí mo tún fẹ́ fàyọ nínú kíni o, u substitution method yìí, ẹ rí i pé èyí tó jọ quotient la ṣe. Bó o ní tó wáyé pé product ńkọ́? Ta ni ó túmọ̀ eléyìí ní Yorùbá ní ìsìn? F prime of x, f of x. F of x ò sí nísàlẹ̀ mọ́, wọ́n jọ wà papọ̀ ní ìsìn. Bó láṣẹ wá ṣe irú nǹkan báyẹn o? Ó láì ṣe irú nǹkan báyẹn, kò sí nísàlẹ̀ mọ́, wọ́n jọ wà ní òkè ni. Tó ti bá wọn, bó lẹ́ ṣe tú sí Yorùbá, ìtumọ̀ náà ni pé kí ni o? Integration kan tó jẹ́ pé tẹ́ bá wo integral yẹn, àjọṣe tó wà láàrin àwọn integrand yẹn, product ni wọ́n. Ẹ̀rẹ́ pé function kan ni, function kan lélẹ́yìn, ṣùgbọ́n tí n bá differentiate kan nú àwọn function yẹn tó jẹ́ pé sí derivative rẹ̀, answer rẹ̀ ẹ̀gbẹ́ rẹ̀ gangan ló wà. Kí n mọ́ dára mi láàmú, answer yẹn mọ̀ jẹ́ kí ni o? In tí mo differentiate tó fún mi tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn, everything square divided by two plus c. Tó ti ń bá wọn, òfin ẹlẹ́ẹ̀kejì yẹn nìyẹn, kó lè yé wa dáadáa. Ẹ pé tí n bá nírò nǹkan báyìí, x cube plus five x plus nine, mo wá ní kí ni o? Three x square plus five x dx. Wọ́n fún mi nírò nǹkan báyìí. Tó ti yé, mo ti níbi tọ́kàn yóò kọ́kọ́ máa lọ. Tí wọ́n bá fún yín ní integral tó wá jẹ́ pé àwọn function yẹn product ni wọ́n, ẹ rí i pé function kan ní dàdàngọ́mì yìí, function kan lélẹ́yìí náà. Tó ti yé, ibi tọ́kàn yóò kọ́kọ́ máa lọ ni pé ṣé tí n bá differentiate kan nínú àwọn function, ṣé derivative rẹ̀ yóò mọ jẹ́ ẹlẹ́ẹ̀kejì? Ẹ jẹ́ àyẹ̀wò. Tí n bá differentiate arákùnrin x cube plus five x plus nine, kí ni mo ní? Ẹ pé yóò mọ fún mi ní kí ni o? Three x square plus five. Á já sí pé kí n mọ́ dára mi láàmú, tí n bá integrate eléyìí tán pẹ̀lú u substitution method, ní tẹ́sí mi ọmọ jẹ́ ní kí ni o? X cube plus five x plus nine everything squared over two plus c. Mo bí agbálàyé tí òfin yẹn jẹ́. Ọ̀yà, ta ló lè sọ̀rọ̀ sọ eléyìí fún mi? Bóun ni tí bá ní sin x cos x dx, kí ló wọ́n mọ̀ jẹ́? Òun náà lè ẹ rí i pé function méjì mo ní tí wọ́n multiply ara wọn, sin àti cos. Tí n bá differentiate sin, derivative sin cos ni o, ìmọ̀ ní lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún rẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Á já sí pé sí integration yìí, òun náà ní pé kí mọ́dà mi láàmú. Tí mo differentiate tó wà tí èsì rẹ̀ ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yẹn, sin x, ń wá square rẹ̀ plus over two plus c. Ọ̀yà, ẹ jẹ́ á lo u substitution method fóun náà. Sin x cos x dx, kí ni u mi ọmọ jẹ́ o? U mi jẹ́ sin x, àbí? Du dx yóò mọ̀ fún mi ní kí ni o? Cos x.
Tí bá fi dx mi subject of the formula ńkọ́? Màá máa ní u divided by cos x, màá máa ní integral sin x. No, ẹ rí i pé a ti fi sin x, kí la ti fi ṣe? A ti fi ṣe u, yóò máa jẹ́ u times kí ni cos x mi jẹ́ báwọn? Cos x times kí ni dx mi? Du divided by cos x. Kí lẹ ṣàkíyèsí? Àwọn méjèèjì gíra wọn. Kí ló kù tí mo ní? U du. Kí dẹ̀ ní integral u? Ṣe pé index tó ní tẹ́lẹ̀ one, màá máa ro one mọ́, yóò jẹ́ u square divided by two plus c. Kí dẹ̀ ní u mi? Sin x squared over two plus c. So ti ń bá mọ bí agbára yẹ àwọn òfin méjèèjì yẹn yé. Ẹ jẹ́ tún sọ fún wa kí lófin alákọ̀ọ́kọ́. Ọ̀nà ni pé tí n bá ní integration kan tó àyè pé ńgbà tí mo wo integrand ẹ̀, fraction ló jẹ́ o, ṣùgbọ́n fraction yẹn, tí n bá differentiate ti sàlẹ̀, yóò mọ fún mi ní èsì lókè. Ẹ̀ mọ́ dára yín láàmú, yóò mọ jẹ́ ln f of s plus c. So tiẹ̀ òfin ẹlẹ́ẹ̀kejì òun náà ni tó àyè pé function méjì ní tòótọ́, ṣùgbọ́n tẹ́ ẹ bá differentiate nǹkan, derivative ó mọ wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pẹ̀sẹ̀pẹ̀sẹ̀. Ajá sí pé ká mọ̀ dára láàmú yín tí mo differentiate yẹn, squared over two plus c, òun ni èsì answer yẹn mọ̀ jẹ́. Ta ni ó sọ̀rọ̀ sọ ìtẹ́lẹ̀ yóò jẹ́ fún mi o? Bóò ní tí n bá ní ln x divided by x dx, ln x divided by x dx, ta ni ó sì gbìyànjú rẹ̀? Ln x divided by x dx. Ọ̀yà, ẹ̀ẹ́dẹ́gbẹ́ a lè lo àwọn òfin eléyẹn tá a ti kọ́ yẹn náà, a lè lò fún ọ. Bó la ṣe lè mọ́ lò fún ọ̀yà ṣe pé eléyìí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mo lè sọ pé kí ni one over s times ln x dx. So yé mi báwọn? Ẹ rí i pé tí n bá differentiate ln x, kí ni ó máa fún mi? One over x. Ẹ̀ ajá sí pé láì tiẹ̀ tí dára mi láàmú, kí lè sí kí ni yóò máa jẹ́ o? One over x square plus c. So ti ẹ̀yà, bó ni wọ́n ṣe á ṣe u mi o? Ó jẹ́ ln x. Kí ni du dx mi ó máa jẹ́ o? One over x dx. Àbí kí ni dx mi ó máa jẹ́ báyìí? One over x lórí. Kí ni dx mi ó máa jẹ́? Yóò máa jẹ́ du over x. So ti síbẹ̀ ni irọ́ dx mo fẹ́ wà, dx ó máa jẹ́ s du. Ẹ̀ máa padà sí báyìí, máa ní integral. Kí ni mo ti fi u mi ṣe? Ln x mi ṣe, mo ti fi ṣe u divided by s times kí ni dx mi jẹ́ báyìí? S du. L s àti s dx, mo ní integral u du. Tí bá differentiate, tí bá integrate nǹkan, yóò máa jẹ́ u square plus two over two plus c. So u square over two plus c mi, kí ni ó máa jẹ́? U mi ó jẹ́ ln s everything square over two plus c. Ẹ dákun, ẹ jẹ́ ká di àwọn òfin yẹn mú, ẹ jẹ́ ká di àwọn òfin yẹn mú. Jẹ́ tí eléyẹn bá yé wa, tá a dẹ̀ ti gbọ́ yé, ẹ jẹ́ ká bọ́ sí frame eléyìí tó kàn. Ọ̀jọ̀gbọ́n fẹ́ mọ ṣàlàyé.